Ṣe ní ká rọ́jú, ẹni tí ìyà bá ń jẹ ní ká máa mọ́kàn. Ṣùgbọ́n bàbá, ẹ̀yin náà lẹ tún sọ pé wọ́n bá ní ìṣẹ́ gbọ́dọ̀ ṣẹ́ ni mọ́. Nǹkan ò wá òkè rárá fún mi mọ́ bíi ti tẹ́lẹ̀. Ọ̀rọ̀ mi ti wá lé débi pé ìyàwó tí mo fẹ́ sọ̀dẹ̀ mi, mi ò tó ẹrú tó ń ṣọkọ ìyàwó lé lórí mọ́. Nítorí pé ńgbà mi àkàn máa jí láàárọ̀ ní àná nǹkan tá a fẹ́ jẹ. Ìdí tí wọ́n ṣe júwe bí fún mi ni mo ṣe ní kí n sá wá bá yín ẹjọ́.
Ọ̀rọ̀ rẹ yé mi, àmọ́ ká tó ṣe ohunkóhun a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ bàbá mi àgbèrè lọ́gbọ́n ọ̀kẹ́kẹ́ tí fún kí yẹn kó tó fún.
Máa fi owó sí.
Ẹ mo
Ẹ ní bínú ni kò sí much lọ́wọ́ mi.
Kò sí wàhálà, bá ìbínú èso ọmọ yíwó ọyá sọ̀rọ̀ sí. Ẹ fi kan sí kan fi kan yàrá. Ẹ kí ló kọ tiẹ̀?
Ire.
Ire ìyá ńkọ́?
Àdùkẹ́.
Ọgbọ́n wọ Ọ̀rúnmìlà bá mi àgìrí lọ́gbọ́n ẹlẹ́sìn ọyán òjò lúgbẹ̀dù ọ̀run ọ̀kẹ́kẹ́ tí fọ́n kéyìn ẹni kó tó fọ́n gbádẹ́jọ́kọ́ ọmọ ẹni fọ́ búùlù lókè àlọ́ ire. Ọ̀yẹ̀kú méjì rèé. Ifá ọ̀yẹ̀kú méjì ló jáde. Èmi ọ̀yẹ̀ ìwọ ọ̀yẹ̀ ọ̀yẹ̀ ṣẹ̀ṣẹ̀ là bọ̀ wá ọmọ ará ayé ṣe bójúmọ́ ló mọ́ ojúmọ́ ò tí ì mọ́ ṣé bọ́ ẹ̀ ló la pórógódó adé àfúngbà aṣọ ó bọ́ ọkàn fún kẹ̀lẹ̀ kẹ̀lẹ̀ rú o kẹ̀lẹ̀ tù àfíjú aṣọ kì í yánrun ó sẹnu kótó orin awo lọ́bọ́ sí i lẹ́nu ọ̀sán yẹ́yẹ́ yánrì ẹ̀rí o ọ̀yẹ́yẹ́ yánrì ẹ̀rí ọjọ́ ń bà kú o ọjọ́ yẹn ayé ayé o ọ̀yẹ́yẹ́ yánrì ẹ̀rí. Wo bí mo bá fẹ́ sọ òdodo ọ̀rọ̀ fún ẹ.
Kò yé mi nǹkan tá à ń sọ.
Ire sórí ọ̀rọ̀ tówó tí ń dùn ọ́ lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Gbẹ̀yìn ò tí sẹ́gbẹ̀ẹ́ kan náà. Ọ̀rọ̀ tí kú yìí ni kò jẹ́ kákọ́ mójútó torí Ifá sọ pé òun rí kú lórí ẹ ikú ikú ikú.
Ikú kẹ̀.
Bẹ́ẹ̀ni, ikú lórí ikú náà ló dúró gangan wájú rẹ̀ yìí.
Ẹ kò yẹ kó tún jọ̀rọ̀ kú ló tún máa ṣẹlẹ̀ sí mi. Ìyà ló ń jẹ mí bàbá, nǹkan ni mo sọ pé kò wà òkè fún mi. Ọ̀rọ̀ kò tún ṣe wá jẹ́ bàbá. Kí ni mo lè ṣe? Mi ò fẹ́ kú o. Mi ò fẹ́ kú bàbá, ìjọ torí Ọlọ́run bá mi bí Fálérè.
Sórí ẹ lóòótọ́ kò yẹ kó o kú torí àwọn olóye sọ pé ikú kan kì í pẹ̀tà lójú ràn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìwọ ló ní wòran lọ ní dákẹ́jẹ́. Ètùtù la gbọ́dọ̀ ṣe. Ọ̀gbọ́n tá a bá ti wá ṣètùtù ìtàn àwọn àpẹẹrẹ kan ó yọjú tọ́ọ̀rì tó o bá ti rápẹẹrẹ kan jẹ́ kí n gbọ́. Èyí ò ní wọ́n fi mọ̀ wípé n tá a ṣe ṣiṣẹ́ ètùtù sì ti gbà.
Ẹ ṣé gan bàbá. Bí ìgbà wa làwa lè ṣe. Àti pé ṣé kò ṣáà ní ná mi lówó tó pọ̀? Ìgbà wo ni ká ṣe?
Ọ̀rọ̀ ọkú là ń sọ yìí kò yẹ kó jẹ́ ọpẹ́ kò gbọ́dọ̀ gbé ní síjọ́ méje lọ.
Ìṣòro tá lè jù wá lọ, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí láyé wa kò ní jẹ́ tiwa ó máa ga ó. Má jẹ́ kí n jẹ̀bi o, má jẹ́ kí n jẹ̀bi pé mo wáyé yọ. Ṣàánú fún mi, ó dọ̀wọ́ rẹ̀ o, bá mi Ọlọ́run, ọ̀yẹ̀kúyẹ̀kú mi. Má jẹ́ jìyà, má jẹ́ jìyà, ó máa ga ó. Bọ́sẹ̀ bá ròṣẹ́ tó bá ròyà tó bá rẹ̀rùn pa ò tó bá délé kò ní fẹ́.
Oyigiyigi ọ̀tá omi, ìrètò yigiyigi ìwà òkú mọ́. Oyigiyigi ọ̀tá omi. Dòyigiyigi yóò kú mọ́. Ọ̀yá ìjọ. Oyigiyigi ọ̀tá omi. Olódùmarè ìbà o, Ọ̀rúnmìlà ìbà o, ẹ̀yin gbárùnmọlẹ̀ ìbà o. Àṣekágbá ètùtù tá a fẹ́ ṣe fúnre ọmọ àgbẹ̀ òun la wá ṣe yìí o. Ẹ jẹ́ kí kó yẹ̀ lórí ẹ̀, kí bí ó yẹ̀ lórí ẹ̀, òkèrè fẹ́fẹ́ ni bí kí ibi kó dì kíbi máa lọ. Adìẹ rọ̀nà àkìtọ̀ sára ẹkú yẹlẹnkú yẹlẹnkú. Adéwọ́ fún ikú yẹn lọ́lá tí í sọmọ bíbí inú Àgbọnnìrègún. Ẹbọ kú ni wọ́n ní kó ṣe ikú yẹ̀ ọ́ lọ ọ̀yẹ́ ikú yẹ̀ ọ́ lọ ọ̀yẹ́ ọwọ́ bèbè ọlọ́yẹ̀ rárá oko ọ̀yẹ́ ikú yẹ̀ ọ́ lọ ọ̀yẹ́.
Ikú ti yẹ, ó ti lọ. Jẹ́ ká lọ gbélé ìpamọ́ ọ̀nà wọn lọ. Ikú yẹ ọ̀nà ọ̀yẹ́, ikú yẹ ọ̀nà ọ̀yẹ́, ikú yẹ ọ̀nà ọ̀yẹ́, ikú yẹ ọ̀nà ọ̀yẹ́, ikú yẹ ọ̀nà ọ̀yẹ́.
Ẹ káàsán ọmọ ọgbọ́n.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹrù yìí wúwo, mi ò lè dá gbé. Ẹ jọ̀ọ́, ẹ gbérù mi torí mi ò fẹ́.
Kò lè tó yẹn, ojú ló ń rojú ṣàánú. Ẹ jẹ́ kí n máa yín gbé.
Ẹ̀yin ni kẹ́ wá kàn try kẹ́ mọ bẹ́ẹ̀.
Kí ló ṣe yín? Jẹ́! Jẹ́! Ha! Ha! Mo dárò. Àǹtí! Àǹtí!
Ẹ ti pààyàn. Níbo ló bá tẹ ẹ wá lọ. Ké ké sọ́jà ẹ̀yìn náà àwọn ìfẹ́ ọlọ́pàá láti mú ẹ. Ìgbà máa mú ẹ lẹ́wọ̀.
Má jẹ́ kí n jẹ̀bi o, má jẹ́ kí n jẹ̀bi o, pé mo wáyé yọ. Ó dọ́wọ́ rẹ o, ó dọ́wọ́ rẹ o, bàmí Ọlọ́run, ọ̀yẹ̀kúyẹ̀kú mi.
Hey, madam, why you yelling? Kí ló dé pariwo? Why you shouting?
Mi ò yẹ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ kò rọra ẹgbọ́n nǹkan tí mo fẹ́ sọ sà.
Kí n gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ.
Sà.
So kí lẹ fẹ́ sọ?
Ẹ wo, èmi ni ìyàwó Mr. Ire tó ṣì mú láàárọ̀, èmi ni.
Oh, ìwọ nìyàwó ọ̀daràn yẹn tí wọ́n parọ́ mọ́ àbí tó jẹ́ ọ̀daràn gangan?
Rárá o, ọkọ mi ò kì í ṣọ̀daràn. Ẹ wo sà, ojú ẹlẹ́dàá yìí tù. Kò sí nǹkan tẹ́ bá gbélé pé kí n fi búra, máa fi búra. Ọkọ mi ò ṣọ̀daràn, Ọlọ́run mọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ kì í ṣọ̀daràn àbí? Ẹ̀hẹ́n, mo mọ tí ò bá ń ṣàwọn boys mi tán wọ́n patrol tí wọ́n mú un bó ṣe máa scale through dára pọ̀ mọ́ lọ́mọ nìyẹn. And àwọn cases tá a face nísìnyí, these are the things we are facing. Private part kan, orí kan, wọ́n drop off, all those things, ritual. Why, what are you turning this country to? We are here to sanitize this country and he's gonna be a scapegoat. Kò ní escape. By the time he's seriously tortured, seriously tortured, mercilessly tortured, wàá mọ̀ pé criminal ni. Fúnra ara ẹ̀ ló máa lanu ẹ̀ tó máa confess fún ẹ.
Ìwé wo, ẹ jọ̀ọ́ sà, jẹ́ rí Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Ọkọ mi ò ṣe èèyàn burúkú, ẹ jọ̀ọ́ ẹ release ẹ̀ fún mi. Ẹ jẹ́ máa mú lọ́lé bá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú. Ọkọ mi ò lè pẹ́ díẹ̀. Èmi ní máa pẹ́ díẹ̀ lẹ́kọ̀ọ́ lè pàdé mi tó bá pààyàn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
He will rot in that jail and you will join him.
Lẹ́sà, ẹ wò, wrong person lẹ́ rọ́jú mọ́.
Can somebody take this woman out of my office, please?
Ẹ láti ṣàánú mi ní kúrò bí o.
Useless set of people.
Wojú mi. Look at me, look at me. Let's do the eye to eye. Look at me. Wàá rí pé látìgbà tó ti dé bí báyìí, a fi ìyà jẹ, a máa treat ẹ because mo rí pé gentleman ni ẹ́ and I'm also a gentleman. So for this reason, mo fẹ́ kó cooperate pẹ̀lú mi. Tó bá cooperate pẹ̀lú mi, máa make sure pé mo sort it out of this personally. Now this is what I want. Sórí gbogbo ọmọ tẹ máa ń pa, ibi tẹ máa ń kó part wọn lọ, ìbá ṣe ń ṣe wọn, mo fẹ́ kó sọ fún mi. Besides, you are just a pawn in this game of chess. Àwọn bàbá àṣàlẹ̀ yín tó ń ra àwọn ọmọ yìí lọ́wọ́ yín, tó ń lò wọ́n fún nǹkan tí ò dáa, mo fẹ́ kó sọ fún mi. Tó bá sọ, then you are a free man.
Bẹ́ẹ̀ ṣe ń bí mi ni mò ń dá yín lóhùn. Mi ò mọ nǹkan kan pa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Oore lásán ni mo ní kí n ṣe tó di bímọ mi lọ́wọ́. Ó kàn ní kí n gbẹ́rù ló fi dákẹ́ mọ́ mi lọ́wọ́ kó tó di pé ẹ bá mi níbẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ò ní kó bá yín. Mi ò kí ń ṣàwọn tó ń lo pátì, mi kì í ṣe gbọ́mọgbọ́mọ, mi kì í ṣàpàyàn.
So òun sọ fún mi nísìnyí pé ọmọ yẹn ní kò gbèrò òun ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé torí pé mo sọ pé you are a pawn in this game, ìtorí ẹ̀ ló ṣe rò pé o lè máa play games pẹ̀lú mi, àbí?
I am not.
Look, I know guys like you. You are cunning, you are dubious, you are deadly, and you are dangerous.
I am not. I am not dangerous. I am not.
Good news. I was trained to drill guys like you. Tó bá ní pé ò ní jẹ́wọ́, mo fún ẹ lásìkò díẹ̀ kó fi rò. Because if you don't,
Ẹ̀dá òní mi kò mí ọ má mi yọ.
Ah, ìwọ Ọlọ́run ọba, bá mi kó sínú ará bí kan mọ̀ pé mi mọ nǹkan kan pa nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ọlọ́run náà ní kò ní yọ. Ìrìn àjò ẹ̀dá nínú ayé. Bẹ́ẹ̀dá bá fẹ́ jí sí kòtò ara Ọlọ́run náà ní kò ní yọ.
Oore ni mo ṣe tó di bímọ mi lọ́wọ́. Ah, ṣébi tí fáwọ̀yẹ̀ kú mi pẹ̀lú gbogbo ètùtù tí mo ṣe, ṣébi tó fẹ́ já sí leléyìí.
Kàkà kọ́mọ olóore jì sí mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ fún ni.
Ah, ṣébi tó fẹ́ já sí rèé, Ọlọ́run, ẹ̀wọ̀n rèé.
Orí mi ò máa gbà bọ́dé o, dákun ṣègbè lẹ́yìn mi ò.
Sir, nǹkan tí mo rò, sir, I think you are the only one in the position to help us. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, because àwọn ò lágbára. My friend kò lè pààyàn, kò ṣe anything. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tí ẹ wo tìyàwó ẹ nítorí Ọlọ́run, sir.
Mister, to be candid with you, the only advice I can give you is to get a good lawyer. Yes, it might be lucky kó bójú rere Ọlọ́run pàdé.
Ẹ sà, ọ̀rọ̀ tẹ́ ń sọ fi taratara yé mi mọ́. Lọ́ọ̀yà bíi ti bá o. Ṣé n try láti sọ pé ọkọ mi máa fojú balẹ̀ ẹjọ́ ni?
Yes, of course. Ah, díẹ̀ làwa ọlọ́pàá lè ṣèyàwó, ìjọba ló dẹ̀ lẹ́jọ́ tó kù. So only prayer tẹ́kọ̀ọ́ máa gbà nínú ọkàn yín ni pé, well, kán bá ojú rere adájọ́ pàdé.
Kọ́rọ̀ yẹn tó di lọ́ọ̀yà issue, ẹ mọ̀ pé tó bá ti di lọ́ọ̀yà problem ni, sir.
Wọ́n gbé gbọ́ ìjọ sà.
Ẹ jọ̀ọ́ sir, ẹ tí ẹ wo tìyàwó ẹ jọ̀ọ́.
Hello, constable. Let him in. Jọ̀jọ̀. Bàbá yẹn àti ọmọ yẹn. Okay.
Ẹ sà.
Excuse me, mister. Ah.
Ah.
Why you disturbing me?
Rárá, a ní mo fẹ́ try láti explain fún yín.
Kí ló dé tẹ́ rí báyìí, madam? Kí ló dé? Kí ni mo fẹ́ ṣe? Mo ti explain fún yín now. Leave my office. Ah.
Nítorí ọ̀rọ̀ sorry.
Are you alright? Can you leave? Kóró gbọ̀njọ́ bí sọ criminals.
Èmi ti bàjẹ́. Aláyé mi ti bàjẹ́.
Ayé ò bàjẹ́. Ayé ò bàjẹ́. Ṣé bí ire ọ̀rẹ́ mi ṣáà ni? Gbogbo aládẹ̀mọ́ bóyá wà so soft, ẹni tí ò lè padìyẹ ló máa wá pẹ́ èèyàn ni. Ìwọ náà ò dẹ̀ bá mi bẹ̀ ẹ́.
Òun náà lájọ ń bẹ ìwọ ọ̀rẹ́ mi, yé sunkún mọ́, yé sunkún mọ́. Mo máa calm down náà ni, please, you need to be strong for him.
Kí lè sọ fún mi calm down mi ti bá wò?
Jọ̀ọ́, torí Ọlọ́run.
Kí lè sọ tí ò dùn ṣe ṣe mẹ́rin tí mo sọ lọ́kọ mi ni? Ire ọkọ mi. Ah, ọkọ mi. Ọkọ mi lọ sẹ́wọ̀n ẹni kí n má bàrà jẹ́. Ta ni mo fẹ́ fojú jọ? Ire màdì, owó. Àti nǹkan ṣe mí, nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí, ayé mi ti bàjẹ́ o.
I know, but ìwọ ò lè para ẹ̀ náà. Pẹ̀lẹ́.
Ẹ̀mí kò tó dùn mí jù, ẹ̀mí kò tó dùn mí jù. Tó bá padà release ọkọ mi sí, wọ́n wá fún lórúkọ tuntun. Wọ́n máa pín tẹ̀wọ̀n dé àbí èmi náà di ìyàwó tẹ̀wọ̀n dé. Jẹ́ kí orúkọ ti bàjẹ́.
Orúkọ ẹ ò bàjẹ́, èwo ní tẹ̀wọ̀n dé? Ohun tó bá wùn ọ́ nìkan ṣe. Ó dé jọ́bẹ, ó ti pọ̀ ju ẹkún ìpọ̀.
Orúkọ ti bàjẹ́ ní kí n má sunkún.
Orúkọ ò ní bàjẹ́, orúkọ ò ní bàjẹ́.
Ẹ̀wọ̀n máa la pè é. Mo dáràn.
Orúkọ ò ní bàjẹ́ lágbára Ọlọ́run ti tó. Ti tó.
My dear.
Ọ̀rẹ́ mi, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Thank you so much. I really appreciate you. O kú àdúrótì. Ọlọ́run àkókò bá mi dúró tì wọ́n náà, ṣé mo dúpẹ́.
Àmín, don't mention. Kí la wà fúnra wa fún? Sọ fún mi, kí la jọ rẹ fún? Ẹ̀tọ́ mi ni mò ń ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ìwọ ni mo máa bẹ̀ nítorí Ọlọ́run. Yé ronú mọ́.
Máa try.
Please try.
Máa try. Kó ló má jẹ́ kí nǹkan tá a rò kó ba nǹkan tá a rò jẹ́ ni. Máa try.
Ju gbogbo ẹ lọ, Ọlọ́run ló yé. Look up to him. Ṣùgbọ́n, and if you need anything, please don't hesitate to ask me. I will do it for you. Please. So anytime, any day, I will be there for you.
Èmi sí. Thank you.
You're welcome.
Àkókò nífẹ̀ẹ́ lè san fúnra wa.
Àmín. Tó.
Ṣé.
Hello, Lọlá. Báwo ni, my dear? Lọlá, má bínú, mi ní lè lọ báyìí ìtorí mo ní nǹkan ṣe. Bóyá kí ìwọ lọ, èmi màá dẹ̀ lọ lọ́jọ́ mi, or ká jọ lọ níjọ́ mi.
Okay, o ṣe. Ẹ ṣó wa okay ṣàṣẹ, everything wa okay. Àbó ní ìdòwò ni mo lè bẹ́ẹ̀ ṣe transfer sí o. Oh, okay. No problem there. Bye.
Ah, ẹ̀gbọ́n, ṣé kò ń ṣọ̀rọ̀ ọ̀rẹ́ yín ọkùnrin ìyàwó wọn bá yín sọ lórí fóònù?
Yeah, ọ̀rẹ́ náà ni. Ó fẹ́ lọ wo ọkọ ẹ̀ ní prison, mi ò dẹ̀ lè tẹ̀lé lọ.
Kò dáa kí má tí ì yọjú sẹ́gbọ́n yẹn láti jọ yìí o.
And báwo nìyẹn ṣe kàn ẹ́?
Ẹ má bínú.
Báwo wà ní báyìí?
I'm getting used to it.
Ọlọ́run jẹ́ kẹ́ get you sí nǹkan burúkú, ẹ mọ̀ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Lágbára Ọlọ́run, ẹ máa bọ́nu wàhálà yìí, tẹ́ máa padà wálé láyà tàlàfíà ní ẹ ṣe máa ní ẹ̀ get used to it. Mi ò fẹ́ o, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Àmì Ọlọ́run. Ìyàwó mi, ọ̀dọ̀ bàbá Fàmí tí mo júwe fún ẹ, ó tí get back sí mi, ṣé ó tí lọ bẹ̀ ní bá mi lọ síbẹ̀ àbí ṣé bọ́dọ̀ wọn ṣáà ni mo ti lọ ṣe nǹkan kó tó di pé èsì ẹ̀ lélẹ́yìí? Ẹ bá mi lọ sọ́dọ̀ wọn jọ torí Ọlọ́run, kó lọ bá mi béèrè pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sílé ayé mi.
Kò ń ṣe pé mi ò fẹ́ lọ, àmọ́ bẹ́ẹ̀ ṣe júwe ibẹ̀ yẹn, mo rí pọ́nà yẹn jìn, ẹ̀rù ṣe ń bà mí pé ṣé máa lè get ibẹ̀ yẹn. Ìtẹ̀tẹ̀ tún ti wá sọ yìí sìn, máa wá gbéra, máa lọ sọ́hùn. Ẹ kúkú sọ fún yàn kẹ́kẹ́ tó máa lọ sọ́dọ̀ bàbá Fákan, ẹ wá ní kémi máa wá wọn lọ́sìn. Ẹ òun ní gbogbo ẹ̀ dojúrú, èmi mọ̀ nǹkan tó ṣe fún yín. Ilé sọ mí dùn joyè lọ, òun lẹ ti rí yẹn ń sìn.
Ṣé bí mo ṣe máa dá náà ni mo bá lọ?
Máa tiẹ̀ lọ́nà.
Báwo wá ló ṣe ń cope báyìí?
Ọ̀ ọpẹ́lọpẹ́ àǹtí mi ni, àwọn ló máa ń send change díẹ̀ díẹ̀ sí mi tí mo fi ń manage. Àǹtí mi ni.
Ọlọ́run á kúkú dúró tàwọn náà.
Àmín o, àmín o.
Ah, God.
Ewu lẹ́yìn tí wọ́n á ń ṣe ń sìn, èmi ò nífẹ̀ẹ́ sí eléyìí o, mi ò nífẹ̀ẹ́ sí ẹ wò mi ò.
Hey, Saman, time up.
Ẹ rọra máa tap wọn náà, ẹ rọra máa ṣe, àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Ìyàwó mi lè ta àtúmọ̀ máa ríra.
Lérè! Lérè, down now. Ah, mi ò ní ọ̀sẹ̀ ní láti àgbẹ̀jẹ̀ ká máa lọ bí àwọn lọ́jọ́. Ọ̀dọ̀ àwọn fún yàn máa lọ rojọ́. Ìfúra fẹ́ gbàgbà ṣé káwọn kọ́ yọ̀dọ̀ Akin.
Ẹ jọ̀ọ́, ṣé ọ̀dọ̀ bàbá Fáyé?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, bàbá ni mo fẹ́ rí.
Bàbá ò sí around o, wọ́n ti lọ sóko fà.
Wọ́n sí ara ẹ. Jọ̀ọ́, ìgbà wo ló máa dé?
Ẹ wò, mi ò lè sọ pàtó ìgbà tí bàbá máa dé o. Tí tó bá ti lọ sóko fà bẹ́ẹ̀ yẹn, wọ́n máa pẹ́ kó tó dé gan.
Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe nǹkan kan fún mi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi fóònù nọ́mbà wọn kí n bá wọn sọ̀rọ̀ fúnra wọn.
Àǹtí, bàbá òkè mú fóònù lọ sóko fà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, fóònù wọn wà nílé.
Ẹ yes ma. Ṣé kò sí ṣá?
Ẹ dẹ̀ ṣún pé kò sí nǹkan kan. Ok, ó dà wọ́n.
Ẹ ká ètò ìdìbò tó kàn lọ.
Ọmọlọ́lá, ẹ pẹ̀lẹ́, everything tó ń ṣẹlẹ̀. Actually, mo wá fún nǹkan kan ni, mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó wá a surprise ẹ.
Ṣé kò le?
Oh, no, no, come on. It's just a normal thing. Actually, mo wá láti wá gbé ẹ jáde ni. Because mo mọ̀ pé for the past 2 years, you're just home doing nothing. O ò jáde, o ò ṣeré. Mo mọ̀ pé o ò tí ní good time láti jẹ́.
Uncle Tobi, thank you so much for the offer. Sherry, there is nothing good about the time torí ọkọ mi ò sí nílé. So ẹ yọ̀ǹda mi ètò.
Oh, understand. Sórí àkókò ń lọ. I mean, you can't be wasting your time and your life on just anybody. Yeah, you need to go out of this shell.
Uncle Tobi.
Yes, dear.
Are you referring to my husband, your best friend, as anybody?
I mean, jẹ́ n sọ nǹkan fún ẹ, my darling. Sórí àìtẹ̀yìn ká ló máa ń jẹ́ ká fọwọ́ bẹnu. Yeah, the only thing I'm asking for is for you and I láti wọnú ara wa jù báyìí lọ. And I swear to my God, you will die for it.
Uncle Tobi, ṣẹ́mẹ́ntẹ́ ń bá sọ̀rọ̀ ṣá?
Oh yeah.
Ìyàwó ọ̀rẹ́ yín lè ń bá sọ̀rọ̀, ẹ mọ̀. Ṣẹ́rí, ọ̀rọ̀ tẹ́ ń sọ yé mi o. Mo fẹ́ believe pé nǹkan tẹ́ ń sọ kọ́ lèmi ń gbọ́ létí mi. Bóyá èmi ni mò ń gbọ́ kò gbọ́ kò jẹ́ nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́. Ó yá kẹ́ túbọ̀ yànnàná ẹ̀. I don't understand.
Well, nǹkan tí mo mean náà nìyẹn, but jẹ́ kí n là á mọ́lẹ̀. Ó wù mí kémi àti ẹ̀ máa fẹ́ra. Period.
Ìyẹn máa burú o. Ìyẹn máa burú o. Uncle Tobi, ṣé torí pé ọkọ mi ò sí nílé lè ṣe ń ṣerú nǹkan báyìí, lè ṣe ń sọ ọ̀rọ̀ báyìí sí mi? Èmi máa ní ìyàwó ọ̀rẹ́ yín lẹ́ kó tí ẹ lé kó lé. Ẹ wo àdàkẹ́ wá dìde báyìí, kẹ́ wá máa lọ. Ẹ jọ̀ọ́ nítorí lọ, mo láwọn ètò àdúrà kan tó yẹ kí n lọ máa mójútó. Ẹ wá máa lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
What? Are you sending me out of your house?
Are you mad? I am sending you out of my husband's house. Get out! Ṣé tó pé mo respect ẹ látẹ̀kọ́? Mo ní kó bọ́ta jọ. Oyè burúkú yìí. Ìkà. Ọ̀dàlẹ̀. Get out!
Okay. Mo understand ẹ, but jẹ́ kí n jẹ́ kó realize nǹkan. Sórí àìní time ẹ fún another man nílé ayé ẹ, àìní fún ẹ ló ń jẹ́ kó máa wà aggravated, tó ń shake, tó ń shiver báyìí.
Ti ya wèrè. Mo ṣe rí sí pé ya wèrè ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó wà òkè rà ṣé wèrè tó ń wọṣọ ní ẹ bọ́ta jọ. Má pariwo lè lé ẹ lórí o. Ẹ wọ má pariwo lè lé ẹ lórí o tó bá bọ́ta.
Okay.
Ẹ wá wẹ̀ ní ta ni kò ṣe léde ni tó fẹ́ wọlé mọ́ni lórí.
Ta ni máa sọ fún? Ah,
Ẹ dákun kò máa ṣèèyàn mọ́ o, èèyàn wọn o, níra rẹ̀ ò máa lọ léèyàn o.
ire Olóhùn á bá mi kó ẹ yọ o, ẹlẹ́dàá mi á kó ẹ yọ. Ah, ire o. Ọkọ mi, ṣe ṣáà ń ro oúnjẹ jẹ dáadáa ń bíbá ìṣá?
Kò má sí nǹkan dáadáa kankan tó wà lọ́gbà. A ní kó rí ṣáà kó mi yọ kúrò níbí. Mi lè wait.
Lágbára Ọlọ́run, ẹlẹ́dàá mi máa kó yín yọ.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ máa bọ́nu wàhálà yìí.
Àmín. Báwo wá lọ́dọ̀ bàbá tí mo ní kó lọ?
Mo lọ sọ́dọ̀ bàbá lóòótọ́, àmọ́ mi ò bá wọn o.
Ah.
Mi ò bá wọn. Ó dùn èmi gan fúnra mi nítorí màtí èmi gan débi àwọn ọmọ wọn ni mo bá bí wọn, ìbọn bàbá lọ ní àwọn rìnrìn àjò. Ìgbà wo ló máa dé? Wọ́n láwọn ọmọ ìgbà tí wọ́n máa dé. Mo bá ní ó dáa, ẹ fún mi fóònù nọ́mbà bàbá kí n lè bá wọn sọ̀rọ̀. Wọ́n ní tí bàbá bá ti rìnrìn àjò báyìí, wọn kì í mú fóònù lọ torí oko fà ni wọ́n lọ. Ẹ wo, ó sad gan, ó dùn mí.
Ah. Má ṣe o. Kò sí wàhálà. Àṣeyìí òun lọ́lọ́run. Àrà tó bá dẹ̀hùn ló máa ń fẹ́ dáadáa. Mo mọ̀ pé àtẹnumí ni ó lè ta tànà mánà. Mo dẹ̀ mọ̀ pé ọjọ́ kìí pẹ́ kó má di àfàìmọ́ká. A ní sùúrù náà ni. Mo ti táwà kálí tó mo bọ́ lọ́n dúró.
Lágbára Ọlọ́run, ẹ máa fẹsẹ̀ yín ní ìpadà délé báyìí ní lágbára Ọlọ́run.
Àmín. Tóbi ń kọ́ ọ. Mi ì tiẹ̀ rí Tóbi kó wá yọjú sí mi rárá. Kí ló ṣẹlẹ̀?
Uncle Tobi, èèyàn ńlá nìyẹn. Ó dàbí pé wọ́n travel out, wọ́n tiẹ̀ máa travel out ni. Ẹ wo, ẹ má rò pé bóyá wọn ò wá yín wá o. Èmi tí mo jẹ́ family yín, èmi ṣáà ń wá, so yẹn náà lójú, ẹ má worry.
Ṣé Tóbi lè travel kó má tiẹ̀ sọ fún ìyàwó mi? Ẹnu. Ọ̀rọ̀ wọn èèyàn máa ń rí bẹ́ẹ̀ ṣááyé kì í bá ládùn ó ṣe. Tipẹ́tipẹ́ ni mo ti mọ̀.
Ẹ wo, ẹ tètè jẹun yín káwọn pípọ̀ yẹn tó dé sí nǹkan tuntun máa ní kẹ́ wá máa wọlé lọ.
Má jẹ́ kí n jẹ̀bi o pé mo wá ó dọ́wọ́ rẹ̀ o
Kí ló wà níbẹ̀?
Ẹ jẹ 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 ráìsì àti dòdò.
Ọlọ́run
Omi ńkọ́?
má jẹ́ n jìyà àìmọ̀dí o.
Wà ní omi wà ní.
Ta ló ń bẹ?
Ẹ káàsán.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo béèrè yín. Ẹ mo wá rí yín ni. Mo ní kí n wá sọ fún yín pé ọ̀rọ̀ tí ẹ bá mi sọ níjọ́ yẹn tí mo fi ṣèbínú, mo fẹ́ kẹ́ mọ̀ pé mo ti tún rò mo yé yín, mo dẹ̀ ti ready báyìí.
Ẹ ó sọ pé ó ti gbà láti fẹ́ mi.
Bẹ́ẹ̀.
Ah, láìla. Ọmọ Bọ́lá. Ìyẹn èmi náà. Ah, ẹ̀yin onísùúrù lọ́lọ́run máa wà ó. Owó òyìnbó ni o. Ó ní what will be will surely be. Ó sì lè padà di tèmi.
Ṣẹ́rí, èmi gan fẹ́ apologize, ó yé yín. Mo mọ̀ pé ìjọ́ yẹn mo sọ̀rọ̀ sí yín gan. Mo dẹ̀ mọ̀ pé ó dùn yín. Ẹ má bínú. Ẹ mọ̀ pé mo love ọkọ mi. Gbogbo èèyàn ṣáà ló ti di pé èmi náà ti try. So tó bá dẹ̀ wùn kó má dé, tó bá wùn kó dé, ẹ wo. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ ìtàn tuntun láti ní lọ. Ṣẹ́gun.
Ok, ó ṣe gan. Ó dùn mí o, but mo ti gbà tèmi bẹ́ẹ̀. But mo fẹ́ fi ṣèlérí fún ẹ. O ò ní regret láyé.
Ẹ ṣọ́.
With my life. Mo fi gbogbo ohun tí mo ní mo fi búra. Tán. So now, jẹ́ ká ṣe báyìí. Sórí lóòótọ́ kò ń ṣe dídùn inú mi pé kí ire má padà o. But ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But mo fi ń dá ẹ lójú pé tí ó bá máa padà dé, kò ní bá wa ń lù yìí.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀. I promise you that. But kí ló fẹ́ jẹ́ ń sìn náà?
Ẹ máa ń dáná.
Anything, mention anything.
Ẹ mean pé anything lẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe wà yìí?
Oh. Bí mo ṣe wà yìí, kò sí ohun tí mi lè ṣe. Ìwọ kò dárúkọ one thing, màá dẹ̀ wọnú ilé màá lọ sí.
Alright. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àmàlà àti ewédú tó yọ̀.
Eh? Tí mo léwédú ń lé, àmàlà kọ fún mi 20 minutes. 20 minutes o. Ṣùgbọ́n I promise I will bring it back now. Just sit down, please. Pẹ̀lẹ́, my dear. You see? Mo ti fún jàre. Ah, no, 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 mo ti san everything. Màá pẹ̀ padà jọ, màá pẹ̀ padà. Ire. Ọ̀rẹ́ mi, báwo ni?
Yeah, I'm fine.
Ìgbà wo ló jáde and báwo ló ṣe rìn?
Oh. Ṣé inú ẹ ò dùn láti rí mi ni?
Èmi inú mi dùn jù, inú mi dùn.
Oh, ọlá Ọlọ́run ni tí mo ṣe rìn yẹn tí ẹ̀kọ́ ní issue. Sorry, ìyàwó mi ń kọ́. Because nǹkan tí landlord mi ń sọ yẹn mi ń understand ẹ̀. Where is my wife, please?
Ò ṣéyàwó ẹ̀.
My darling.
Ẹ́
Ó tiẹ̀ ṣe ń ṣe bí òtí ẹ̀yìn mi mọ́ o. Mo fẹ́ lọ gbogbo ìwà mi rẹ̀. Ìgbà wọn kàn ń ṣe ní ẹni àwọn ìfẹ́ mi.
pẹ̀lẹ́.
What is going on here? Kí ni ìyàwó mi ṣe ń lé ẹ̀?
Ẹ̀ actually.
Ta ló lóyún?
Ire, mi ní láti parọ́ fún ẹ. Èmi mo lóyún.
Ìwọ ló fún ìyàwó mi lóyún.
Yes.
Just because mo kàn lọ sẹ́wọ̀n. Ọmọlọ́lá.
Sá?
Sọ fún mi pé gbogbo nǹkan tí Tóbi ń sọ yìí irọ́ ni. You know I love you. So ó mi pé ò fẹ́ fẹ́ mi mọ́ ń sìn. Tóbi ló fẹ́ máa fẹ́.
Tóbi, Tóbi, ó betray me. Ah!
Okùn méjì àbọ̀ lọ́lọ́run lé lónìí.
Ẹ Ọlọ́run ò ní jẹ́ kí n ríru ẹ̀. Ẹ irú èrò burúkú wo lélẹ̀? Ah, ń kọ́, Ọlọ́run ò ní jẹ́. Ẹni tó lẹ́kù ló lọ̀bẹ, ẹni tó lọ̀bẹ ló lẹ́kù. Ọkọ mi ló ní mí, òun náà dẹ̀ ló máa lù mí gbó lágbára Ọlọ́run. Ọlọ́run ṣáà ló ń bá mi gbé wàhálà mi náà látijọ́, kò dẹ̀ tí kúrò lórí àrò, òun náà ló máa bá mi ṣe kanlẹ̀ lágbára Ọlọ́run máa jẹ́ ẹ́ mi ò ní rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ́ mo ta kọ́ òṣì dànù.
Ọ̀rẹ́ mi, kí ló ṣe? Ó wá dá ń sọ̀rọ̀, báwo ni?
How are you? Ó ga o.
Kí lè tẹ wá dá sọ̀rọ̀? Kí ni mo ṣe?
Ó fi yẹn lẹ̀ jáde láti jọ ẹ̀. Mo wá dẹni tó fi fóònù lé ẹ mú kiri títí wọn ní wà lábújá, wà Port Harcourt, wà rí tèmi rò mọ́ kò dá má pè pàdé ẹ lọlẹ̀.
Má bínú. Má bínú, ó náà ṣáà mọṣẹ́ tí mò ń ṣe. Ó mọṣẹ́ tí mò ń ṣe pé iṣẹ́ tí mò ń ṣe ò fún mi láàyè, má bínú. Ó ti wá mọ̀ nǹkan tó gbé mi débi báyìí. Mo lálàá kan sí ẹ. Alámìdẹ̀rẹ̀, ó máa ń farajọ́ pé kó máa ṣẹlẹ̀ nǹkankan.
Ó lálàá?
Bẹ́ẹ̀ ni, bọ̀ nǹkan tí mo ní láti sọ fún ẹ ni pé wo ọ̀rẹ́ mi, ẹran tí ò bá ní jẹ, má fi eyín dán wò. Torí èèwọ̀ tí ò bá pa ni, ó máa ń pọ́n ni láṣọ ni. Please be careful. Nǹkan tó bá ti mọ̀ pé o máa ṣe tó máa later regret ẹ̀, don't do it. Mo fọlọ́run bẹ̀. Má try ẹ̀.
Olú lálàá. Lójú àlá yẹn wá dàbẹ̀ ni pé ìkìlọ̀ ni fún èmi wípé nǹkan tí mi ò ní jẹ kí n má fi run mú. Ọlọ́run yìí máa tóbi lọ́ba o. Báwo wá ni àlá tiẹ̀ ṣe fẹ́ máa farajọ àwọn series of imaginations tí mo ṣe ní tán sínsìn?
Kí ló ń imagine? Kí ló ń rò?
Báwo tiẹ̀? Èwo lẹ tún ṣe yìí? Ṣé di ẹkún iná lẹ ṣì tún wà báyìí? Ẹ wo, mi ò fẹ́ kẹ́ ronú o. Mo fẹ́ kẹ́ dára nù, kẹ́ yé ro nǹkan tẹ́ ń ròyìn mọ́ náà. Ẹ wò, ọpẹ́ ló yẹ ká máa dá o. Ní pé ẹ̀mí tún rẹ̀ mí láti ọdún yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má sunkún. Èmi náà ṣàlè lè sí. Ẹ padà dé, ẹ bá mi láyà tàlàfíà, kò sí nǹkan tó ṣe mí. Kí lè wá ń sunkún fún sí? Ọkọ mi ò dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyàwó mi, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìgbẹ́ títí létí àwọn gbẹ̀gìrì tójú bá kúrò bẹ́ẹ̀, ṣé ọkàn máa kúrò bẹ́ẹ̀ ni? Mi náà ti dẹ̀lẹ́wọ̀n nìyẹn.
Ah, a ní kẹ́ ẹ má máa sọ bẹ́ẹ̀, òun sọ fún kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀. Ẹ a ní kẹ́ gbàgbé gbogbo past yẹn, kẹ́ jẹ́ ká move forward. Ṣé rí nǹkan tí mo fẹ́ kẹ́ máa rò báyìí, gbogbo eré bẹ́ẹ̀ ṣe máa ríṣẹ́ gidi padà, tá máa continue life wa, eré yẹn mo fẹ́ kẹ́ máa sáǹsì, kẹ́ yé ṣe gbogbo ìtẹ́ ń ṣe yìí o.
God, why me? Why tó ṣe jẹ́ mi nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí?
Kó jẹ́ ká jẹun. Ẹ jẹ́ ká jẹun, mi ò fẹ́ nǹkan tó ń ṣe yìí o. Ẹ lójú yín nù, ẹ jẹ́ sáàbù jẹ yín.
Darling, ṣé àdúró náà Tóbi ń kọ́ ọ̀rẹ́ mi? Mo notice pé gbogbo ìgbà tí mo fi wà ní ọgbà kò yọjú sí mi rárá. Látìgbà tí n ti dé tí n bá dẹ̀ pé nọ́mbà ẹ̀ kò ń gbé kọ́ mi, kò dẹ̀ tún ní return call. Ìjọ́ wo ló gbúròó ẹ gbẹ̀yìn?
Wọn kò tóbi lẹ bèrè bẹ́yẹn lẹ fi dà á lẹ gàràgà. Ọ èèyàn ńlá mà lẹ bèrè yẹn. Wọn kò tóbi. Ẹ wo, kò sọ̀rọ̀ ẹ mọ́, kárẹ́ ni bá rìn ló kù. Ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí n ṣì wà wò.
Kò yé mi, kí ló ń try láti sọ? Kárẹ́ ní bá rìn ló kù, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wo, ẹ mi ò ní Mention pé mo fẹ́ sọ fún yín náà tẹ́lẹ̀, especially ìgbà tí ẹ tiẹ̀ wà lọ́hùn yẹn, torí mi ìfẹ́ kẹ́ lọ máa ronú. But níbi tí ọ̀rọ̀ yẹn wá dé dúró, ó yẹ kéèyàn sọ. Ah, ó yẹ kéèyàn sọ ni. Ẹ jẹ́ believe pé ọ̀rẹ́ yín, best friend yín, Uncle Tóbi, ó kẹnu ìfẹ́ sí mi.
What?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí nǹkan tí wọ́n fi tàn mí, owó ni kò sí. Ah, ẹ wo, ẹ gbàgbé Uncle Tóbi.
Tóbi kẹnu sí ẹ pé òun fẹ́ máa fẹ́. Ṣé ó mọ ọtí lọ́jọ́ tó ń bẹ̀ sọ̀rọ̀ ni, àbí kò realize pé wọ́n lọ wà wájú Tóbi best friend mi? Ó ń kẹnu fẹ́ sí ẹ. Wow. Bọ́ kí ló dé tó tẹ̀ wá jẹ́ pé kò séèyàn gidi kankan mọ́ láyé yìí? Kò séèyàn tó real. Ok, torí pé mo lọ sẹ́wọ̀n, ṣé ó ti believe pé mi ní dé mọ́ ni ló ṣe pé kóun máa mú ìyàwó mi jẹ?
Kò tiẹ̀ gbàdúrà mi kẹ́ bọ́m̀bẹ̀, kò gbàdúrà mi kẹ́ bọ́m̀bẹ̀ pẹ̀lú wà tó wù yẹn pẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ lọ. Ah, ó gbìyànjú, try o. Ah, ó sọ pé òun máa fún mi ló báyìí, bọ́ mi gan díjú pa. Ayé ò ní dáńbi tó wà àwọn lórí burúkú. Ìwú lẹ́yìn náà tún wà ń ṣe báyìí. Mi nífẹ̀ẹ́ sí ìtẹ́yìn tó ń ṣe yìí náà. Ṣé bí mi àti yín ṣáàrí lọ́jọ́ tèmi kí wọ́n tún ló fẹ́ kún sí ẹ? Ẹ wo, ẹ stop, ẹ jù tó lọ.
Ọmọlọ́lá. Ọmọlọ́lá.
Ẹ káàbọ̀.
Ìyàwó mi.
Kí ló ṣẹlẹ̀?
There is a problem again. Iná tó ti ń jó lọ́fọ̀ àmukòkò.
A ní kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ń tẹ wá fi ń mí báyìí?
Mo wá ṣẹ́ lọ ni. Mo wá ṣẹ́ lọ síbi company tí mo sọ fún ẹ pé mo ń lọ láàárọ̀ yẹn. And the end of the day, kò tiẹ̀ tún padà work out. So tí mo ṣe bọ́ta, mo kàn bọ́ta pé kí n máa fẹsẹ̀ mi rìn lọ síwájú, tí mo tún ṣe rẹ́ nìkan tó ní kí n gbèrò òun nìyẹn.
Ẹ níbo? Ta ló sọ fún mi? Ẹ wò, ṣé ṣàgbèrú, ṣé ṣàfọwọ́ kàn, ṣé ṣàsúnmọ́ rárá?
Èmi mo pick race bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni tí mò ń sá eré lọ lẹ́lẹ́. Ṣùgbọ́n àyà mi ń jábọ́, mo kàn tún rò pé ìwọ lọ́hùn, ṣé kìí ṣe ìjàmbá onígbèrú mi gbèrú mi ló tún fẹ́ ṣẹlẹ̀ sí mi báyìí?
Ọlọ́run máa ṣàánú mi, àbí wàhálà òun lè léwu ló gbèrú mi. Wo, mo tiẹ̀ dúpẹ́ lọ́lọ́ pé ẹ tiẹ̀ ẹ gọ́ sí wọn lọ́wọ́, ẹ̀yin náà ẹ sọdá sí títí ẹ jọ torí Ọlọ́run. Ẹ wo, mo wá fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ní iṣẹ́ ní street yẹn tó ti ní kẹ́ tó ti gbèrú àwọn ẹ má débẹ̀ mọ́. Tẹ bá ti ń wáṣẹ́, ẹ wá síbòmí, ẹ má sún mọ́ bẹ̀ yẹn mọ́. Ẹ jọ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ má kọjá ń bẹ̀ yẹn mọ́, ẹ jọ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni.
Ṣé bí nǹkan tí màá jẹ ni mò ń wà lọ? Because nínú gbogbo wọn ibi tí mo submit sí, ibẹ̀ yẹn nìkan náà ni mo tún ní hope sí, tó jẹ́ pé mo lójú kan bẹ̀ tí mo mọ̀ pé ó lè work out.
Ẹni má dé bẹ́ẹ̀ mọ́, ayé fi street wọn lẹ̀ síbẹ̀ nìkan níṣẹ́ wà ní. Ẹ wá síbòmí, ẹ ṣàánú mi, ẹ jọ, ẹ wo, ẹ bẹ́ẹ̀ ká rógbó àkóbá o. Mi mọ wíwo gbẹ́rù mi gbẹ́rù mi báyà bí kí ni gbogbo eléyìí gan, àbí kí gan ni.
Ìyàwó mi, bá get to me please. I need to drink water. Let me. Ìwọ Ọlọ́run ọba, máa ṣíjú àánú ẹ wò mí. Àbí báwo lèèyàn ṣe ń kàwé gan-an téèyàn ò ní ríṣẹ́ fi ṣe? Tó bá pẹ́ tó bá yá ń sìn. Ẹ̀gbọ́n ìyàwó mi tó ló ń send owó sóhun, tóun fi ń sanwó lé, tó fi ń gbọ́ wọn bùkátà díẹ̀díẹ̀, tó bá yá ṣé kò ní súnṣẹ́ nìyẹn ò ní béèrè pé kí ló dé, ṣó lọ́kọ ni? Àbí òní ó gbé bùkátà wá, ọ̀la ó gbé bùkátà wá. Tó bá di níjọ́ ọjọ́ kan, á di pé fámílì mi ò jẹ́ lówó. Ká ní kìí ṣe òwe Yorùbá ni tó sọ pé afẹ́niláyà ò fojú rẹ̀ wo ni. Ká ní kìí ṣe bẹ́ẹ̀ ni mi bá ní bóyá kí n pè Tóbi. Tóbi ni bá pè báyìí bí ó lè help mi, ó sì lè bá mi ríṣẹ́. Ìṣẹ̀dá mi ṣàánú mi, orí mi tètè là. Orí mi tètè là, ẹlẹ́dàá mi tètè là, má jẹ́ kó rí ọlọ́lá pé ránṣẹ́. Ìrètí tó bá ti pẹ́ jù máa ń fa rẹ̀wẹ̀sì ọkàn ní Ọlọ́run.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, a ò ní rí ìṣòro tága jù wá lọ.
Ẹlẹ́dàá ìyá mi, orí bàbá mi lọ́run, ẹ rá láàánú sí mi ní kíákíá. Orí mi wá gba rere ní kò gbà má gbà bí.
Àmì ni ẹ ṣe. Ẹni ìjà òde bá ní pera ẹ lọ́kùnrin ọ́. Ẹni Ṣàngó tójú ẹ wọlé o ló lè ròyìn ọba kò so. Ìyà ò dá láyé yòó.
Ẹlẹ́dàá wa ò ní gbà bọ̀dẹ̀ o láyé o wà mí ní ẹ ṣe.
Ẹ wo, ẹ sẹ́ fowó yìí, ẹ jápa, ẹ jápa.
Ìṣòro tá lè jù wá lọ, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí láyé wa kò ní jẹ́ tiwa o máa ga o.
Ó ṣe kí ni?
So o understand nǹkan tí mo sọ ni mo ní mo jù sínú igbó straight.
Ojú báàgì tó rówó nú ẹ̀, ìwọ tún sínú igbó.
Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó ní mo rí owó ẹni tó gbé fún mi tó bá lọ jẹ́ pàmò rọ̀bà nìkan. Ṣé mo mọ̀ bóyá owó ẹ̀jẹ̀ ni? Ṣé mo mọ̀ bóyá wọ́n lè bọ̀ láti ibì kan ni? Ṣó fẹ́ kí n tún lọ ṣẹ̀wọ̀n ni?
Kí ló kún ẹ̀ tó bá já lọ bá ó sì ti gbówó lé wọ́n lọ́wọ́, ìwọ wá sọnù. Gbé o dẹ̀ mọ problem ta ní ìwọ ọmọkùnrin, ó mọ problem ta ní báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí. Ó mọ̀ pé owó lé bíbẹ̀, ó mọ̀ pé ó ti di ìyẹn wà mẹ́. Àǹtí mi tó máa ń send owó sí wa látòyí ọdún yìí àti ó ti sún wọn, ó mọ̀ o. Wọn sábà send kan sí wa mọ́, wọn ti ẹ̀ send ẹ̀ mọ́ ni. Ó wá rí owó, òfòdúró owó wá sọnù, ibo ló ti ṣerú ẹ̀. Àti gbogbo ẹ̀.
Bọ́ kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó ń fẹ́ kí n máa ríra mi bíi pé mò ń ṣọ̀lẹ. Owó ilé ó lè lọ́jọ́ owó wàhálà ni.
Kò mi lajú ẹ̀, shine your eyes, àbí báwo làwọn pípù yẹn ṣe máa ń sọ lajú ẹ̀. Dúró náà, ṣé o ṣáà ìrántí ibi tó ju owó yẹn sí? O rántí bẹ́ẹ̀?
Yeah, of course, mo lè rántí ibi tí mo jù sí.
Good. Inú mi dùn pé o rántí bẹ́ẹ̀. Sórí àwa jẹ́ kí lè ṣu dáadáa sí, àwa padà lọ bẹ̀, àwa padà lọ sí ìdìbàgà, àwa lọ gbé. Ah, rárá, ìyẹn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin wo nu?
Àwọn ọmọ Ọlọ́run ni sà.
Wọ́n láwọn ọmọ èṣù náà mẹ́rin yìí, ẹ̀ ní jẹ́ tọ́ da lọ́bẹ̀. Ẹ kúnlẹ̀.
Bàbá.
Ẹ bọ́ sọ, ebi mo sọ fún ọ, mo láwọn kíní burúkú tí mò ń wọ lọ́kàn yìí, adigunjalè ni wọ́n. Lónìí lẹ́mọ̀, wọ́n pa yín dànù ní Ògún ní ọ̀fẹ́ ràn yín yìí lẹ̀. Ṣé wọ́n sọ fún wọn pé ntájọ́ jẹ Ògún ṣe olè làwọn eléyìí? Wọ́n jẹ́ ń dáná sí wọn lá. Lákàyè òsì mọ́lẹ̀, ẹ jẹ́ mọ olúwọ̀nra, kókòdò tí ń rọ́ mìnìmìnì.
Ah! Yé! Ẹjọ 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 ẹjọ.
Ọ̀rẹ́ mi, mọ́ yìnbọn, mọ́ yìnbọn. Kí má yìn? Ẹ̀yin náà gan pàápàá. Ṣé ìwà gbowó yín ni? Ṣé ìgbélé ti sú ni?
Wọ́n bí àsìkò ilé ẹ̀yẹ kẹ́yìn orin, ṣọ̀pọ̀nà ní ọ̀fẹ́ jẹ́ olúwẹ̀.
Ọ̀rẹ́ mi, àná ní sùúrù.
Olóhùn fẹ́ jẹ́wọ́, yóò sọ tẹnu rẹ̀.
Ẹ bọ dádì, ẹ mọ kó tó ṣẹlẹ̀, àbúrò mi ni ó rọ bí lọ́wọ́ UCH lọ́wọ́.
Ibẹ̀ là ń lọ.
Ìjọ torí Ọlọ́run, ẹjọ́.
Ẹjọ.
Àbúrò rẹ̀ rọbí lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin rápẹrẹ pé ọsibítù ń bẹ nínú ọgbà wọn hàn yín?
Ah! Bus stop là ń lọ, a fẹ́ lọ wọ mọ́tò ni.
Bus stop,
Bọ́sọ̀bù lẹ́ lọ.
A fẹ́ lọ wọ mọ́tò ni, ẹjọ́ torí Ọlọ́run.
bus stop ni, bus stop.
Ẹjọ́.
Ẹ dákẹ́ bẹ́ẹ̀, ẹ dákẹ́ bẹ́ẹ̀.
O ti kó bá mi, o ti kó bá mi, mo dẹ̀ sọ. Ẹjọ́.
Ọ̀rẹ́ mi, ó dà dúró náà, ń bọ̀.
Jẹ́ ń pa wọ́n dànù.
Mọ́ yìí, mọ́ yìí, mọ́ yìí. Sórí ojú tí ìwò yìí, ojú yìí èsojú olè, ojú ọmọlúàbí lójú àwọn tí mi wò yìí.
Àwọn eléyìí ọ̀dọ̀ lójú.
Ó dá lójú.
Ọ̀dà ọ̀dà. Ẹ̀yin èso lè.
Bẹ́ẹ̀ ni
Rárá sá.
Ìwọ gbójú òkè, gbójú òkè.
àìsàn lè. Ojú mi rè sá.
Aago ọwọ́ tiẹ̀ ta lónìí?
Ah, aago tí mo ń lò ní aago pọ́kúlówó ẹ̀ ni.
Ìwọ lọ láago. Èló lọ rà?
Ojú 1,000 lọ.
1,000 lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni,
Ibi
1,000 ni sà.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
tẹ́ kù sílẹ̀ dé yìí. Ẹ máa sọ pé lè ní yín. Ó èmi mọ ọlọ́jọ́ tí mò ń bọ́ sọ̀rọ̀.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹjọ́ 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 ẹjọ́
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ẹ sà yé.
ẹjọ́ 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 ẹjọ́.
Ọ̀rẹ́ má ṣe bá wọn. Àná má ṣe bá wọn.
Olúwa o.
Má jà ṣẹ̀ṣẹ̀ aláìṣẹ̀ lẹ̀.
Ọ̀dà ọ̀yà dìde. Ẹ jókè, ẹ jókè. Ẹ̀yin méjèèjì, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín, wọ́n lè sọlẹ̀. Ṣé ó dùn ọ́ lójú pé wọ́n sọlẹ̀?
Jẹ́ wọn lọ.
Ẹ sọlẹ̀.
Rárá sà, rárá sà.
Ẹlẹ́dàá yá. Ọ̀yẹ́ kó wá yín.
Ah, ẹni sùúrù.
Mọ kọ́mọ jẹ́ pé wọ́n lọ gbàbọ̀dé fún ìlú yìí o.
Ọ̀rẹ́ mi lè gbàbọ̀dé o. Wọ́n bá jólè yín mọ̀.
Ó yẹ káwọn eléyìí ó kiri kéńgbé mọ́jú ni, kí wọ́n kiri kéńgbé àkàtì lè fi mọ́.
Ọlọ́run ṣeun.
Ẹlẹ́dàá mi ò ṣeun.
Orí mi ò ṣe tó gbàbọ̀dé o. Orí mi ò ṣe tó gbàbọ̀dé lẹ́lẹ́kejì o.
Olúwa.
And baby, nǹkan tí mo rò léléyìí o.
Mo ń gbọ́ ẹ.
Kó tó di pa máa tiẹ̀ ronú pé a fẹ́ fọ ọkùn owó yìí fún wa láti lè save, jẹ́ kí èmi àti ẹjọ́ lọ sọ́dọ̀ bàbá Ifá, ọ̀dọ̀ bàbá Ifá tí mo máa ń lò, tí mo máa ń lọ. At least ìrìn àjò tó sọ fún mi pé wọ́n lọ látijọ́ yìí nígbà tí mi ń sìn lé wọ́n ṣáà ti dé. Jẹ́ ká lọ sọ́dọ̀ wọn. Kò yẹ tá a bá dọ́dọ̀ wọn ká lè lọ béèrè sówó yìí, ká gbówó yìí gan dání, kó bá béèrè sí bóyá owó tí ò ní di wàhálà ni, so that a lè save.
Wo ọkọ mi.
Baby.
Ṣé mi lè má bàa kan wá?
Of course.
Ọdún àmọ̀ràn tẹ múlẹ̀ yẹn náà ó wà òkè, ó wà òkè gan Ọlọ́run. Àmọ́ èmi wò pé bóyá kẹ́yìn nìkan kẹ̀dá lọ sọ́dọ̀ bàbá Ifá, ó yẹ yín, kẹ́ lọ find out nǹkan tẹ́ bá fẹ́ find out, kẹ́ find out long. Èmi ń sìn kí mi jókòó lé ti owó yìí kí n máa monitor ẹ̀, torí kò dáa ládùúgbò wàhálà tá a ṣe látẹ̀kan kéèyàn tó wá fi owó yẹn sílẹ̀ nílé, kéèyàn sọ pé òun fẹ́ jáde lọ, risk kan tún nìyẹn, ó yẹ yín. So yẹ kémi jókòó tì, kémi dàbí guardian fún, kí n máa monitor ẹ̀ téèyàn máa fi lọ ibi tẹ́ máa lọ tẹ́ máa fi dé, ó yẹ yín. Ah, owó la pè é, kò ṣe fílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Okay. Kò sí wàhálà, èmi á lọ sọ́dọ̀ bàbá ń gbà yẹn.
Ee, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Kí ló ti dé?
Mo gbé wàláyé ọkọ mi, dollars ni o.
Dollars tó wà ń bẹ̀.
Dollars wà ń bẹ̀ ooo.
Ìjọ yẹn tí mo ṣe náírà nìkan lèmi rí.
Wàláyé dollars pọ̀ ju náírà wọ́ lọ́wọ́. Ọkọ mi.
Dollars.
Àti lówó.
Yé! Yé!
Rọra máa fọwọ́ kan, rọra máa fọwọ́ kan.
Ọlọ́run, Ọlọ́run.
A ní o respect owó.
Yé!
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́, ọkọ mi ti padà. Ah, wọ́n ṣe ròyìn gẹ́lẹ́ báyìí, òun ni mo bá yín. Kódà bí ẹ bá bomi sí lẹ́nu báyìí, ibẹ̀ lẹ máa ti gbé bá a. Bàbá, kẹ́tún wá gbọ́ o. Kí ẹnikẹ́ni bá tún pè, èmi ló máa ní kí n gbé kọ̀lẹ̀. Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo really appreciate. Ah, bàbá, ẹ ṣé.
Ẹ dúpẹ́ lọ́wọ́ mi púpọ̀. Àyàyọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀run mọ̀lẹ́ ká mọ̀ rá bàbá wájú wọn.
Bàbá, inú mi dùn.
Ẹlẹ́rìí kan amọ̀nàmọ̀ye àtòrí ẹ̀ tí ó sàn ṣe dúmúdúmú kẹ́ obìnrin obìnrin kan ní àṣọ. Ẹ bá bá sọ̀rọ̀ bí yóò bá ṣe ajẹ́pọ̀ àkúrọ́ nù. Mo sọ fún Ọlọ́run ìdí tó fi ń pè mí ní awíkóṣe lóòjọ́ òkò ìjà tẹnu ìbọn jònú. Mo bá fẹnu gómìn fún ọjọ́ lè má gbà o. Àmọ́ mo bá sọ̀rọ̀ fún ọkọ dìmú àṣà òrò ń gbẹ́nu mi, èmi gángan lò sà bọ́ ti jẹ́nu wọ káre ẹbí náà rí ara rẹ̀ ti ń dán gbogbo rẹ̀ ti ń ṣe yọ̀tọ̀yọ̀tọ̀ yìí.
Bàbá, kò wá sí káàṣì lọ́wọ́ mi báyìí, àmọ́ tó bá máa fi dìrọ̀lẹ́, mo lákàá nọ́mbà yín lọ́wọ́. Màá fọ́ọ̀dù kankan sí yín, bó ṣe kékeré àbí. Bàbá, ẹ gbúròó mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀káre o, ọ̀káre o, báyìí báyìí láwọn rí a ní rí báyìí báyìí. Ẹ̀yin ọ̀rùnmọ̀lẹ̀ ẹ̀ ṣeun o, bá a bá ṣe bí ò bá jẹ́ a jẹ́ pé kò sọ́wọ́ Olódùmarè ń bẹ̀ ni ọwọ́ Olódùmarè ti wà ń bẹ̀.
Ẹ ra bàbá. Ẹ ra bàbá.
Ẹni àtijọ́ rèé. Ire ìwà mórí wẹ́rẹ́ báyìí.
Ẹ kújọ́ mẹ́ta sá. Èmi ni mo ti wà ń ta láti àárọ̀, ṣùgbọ́n wọ́n ní kò tí ì kan tọ́nù mi ni mo ṣe.
Ẹ kú àtijọ́ tijọ́, ẹ kú ọjọ́ gbọ́rọ̀ bí àwé aṣọ. Ẹ mọ̀ kújọ́ mẹ́ta o, ìwà mo tún rí wẹ́rẹ́ yìí, ire wọlé mi lé ni mo dúpẹ́.
Bàbá, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bó o ní gbogbo ẹ̀.
Bàbá, kí ló dé tẹ̀dẹ̀ wá ṣe bẹ́ẹ̀ yẹn fún mi? Kí ló dé ṣe bẹ́ẹ̀ yẹn fún mi lọ́jọ́ sí?
Kí mo ṣe?
Mo wá síbí, mo ṣàlàyé fún yín pé nǹkan ò lọ déédéé fún mi mọ́ bíi ti tẹ́lẹ̀. Mo wá dífá sọ̀rọ̀ bí mo ṣe máa rówó. Mo dẹ̀ wá síbí lẹ ní kí n ṣe tutù pé ẹ rí kú sí mi. Àbọ̀ ètùtù tí mo ṣe àpẹẹrẹ tẹ́ ní máa rí bàbá ẹ̀wọ̀n ni. Ẹ̀wọ̀n ni mo láǹdì sí, odidi ọdún 5 ni mo fi ṣẹ̀wọ̀n bàbá. Látìgbà tí mo ti dé látẹ̀wọ̀n náà, nǹkan ò lọ déédéé mọ́ bíi ti tẹ́lẹ̀. Mo tẹ̀ ní kíyàwó mi náà wá síbí, mo júwe bí fúngbà yẹn, wọ́n ní ẹ rìnrìn àjò pé ẹ̀ sí ńlé. Mo ṣe fẹ̀sẹ̀ ẹ̀wọ̀n nìyẹn bàbá. Àbọ̀ ẹ̀wọ̀n náà tí mo dé náà, ìkan ò gbé kan bí òwú jàǹgó ṣe ni mo wà.
Ẹ̀dọ́ náà bí mo bá sì rántí dáadáa, ó dùn fa ọ̀yẹ̀kú méjì ní Fatima dá fún ọjọ́ náà lọ.
Ó dà ń pé ẹ sọ bẹ́ẹ̀ pé ọ̀yẹ̀kú méjì ni.
Èmi awo orí àsọ̀rọ̀ wa ní bóòtọ́ ń bẹ̀. Sórí ikú àkọ́kọ́ tó yẹ̀ ń ńlá fi tutù yẹ. Ikú ẹlẹ́ẹ̀kejì tó ọ̀bá kú òun ni ẹlẹ́dàá rẹ̀ gbé ẹ̀ pamọ́ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ni, ó yẹ kó o máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ báyìí, kó o máa ní ẹlẹ́dàá mi ò ṣeun o.
Pé kí n tún dúpẹ́ lọ́wọ́ orí mi ni.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹlẹ́dàá mi mo dúpẹ́. Ṣùgbọ́n bàbá, mo tún ṣe wá dé yìí náà, nǹkan ò tí ì jọra wọn ṣẹ̀ mọ́, nǹkan ò jọra wọn rárá. Mo sì ń lé mú náà ni. Ẹ jọ̀ọ́ bàbá, torí nǹkan kan tiẹ̀ tún wà tí mo ṣe torí ẹ̀ ò pé kí n dọ́dọ̀ yín tí ọkàn mi ò balẹ̀ fún.
Ó yẹ kó ti balance. Ó yẹ kó ti balance, kò balance kẹ̀. Ẹ ǹjẹ́ Ọ̀rúnmìlà, eré ifá ibi tọ́rọ̀ rí bá kù sí Iná jẹni bánigbélé, àtàlẹ̀ jẹni gbàjà lẹ̀ lọ, yànmùyánmú jẹni tó lọ sájàre rẹ́mi. Díá fún gàrá ọmọ alára, díá fòfò ọmọ ajérò, díá fá mú wọn jẹ mú wọn mì dísọmọ wárangó àga, obìnrin palẹ̀ tó fìdí bà jẹ́, díá fá jẹ́ tíṣayà Ọ̀rúnmìlà. Àwo kékeré ilé ẹni kì í fífá tán ni jẹ́ kó sàpò warọ kó sọwọ́ ọmọ lèǹjẹ lèǹjẹ níwájú barapẹ̀tù. Díá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ìfáwọlé tọ̀ wá.
Ifá sọ pé èrè ajé kan ti dé. Bí ọba tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, ẹ bá ti tẹ̀ ọ́ lọ́wọ́ kọ́ dìímú. Ifá ní ire tí ẹni kọ́ kò mọ́ra, kò sí nǹkan kankan má bẹ̀rù ń bẹ̀.
Bàbá, ṣé kìí ṣe ọ̀rọ̀ bí owó ni Ifá ń sọ?
Ẹ bá a bá ń sọ pé ajé ògúngún ní sọ, owó ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ire ajé ti wà nínú ilé mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí ní kí n má tún lọ ṣe fàjẹ́.
Má bẹ̀rù kankan, ọgbọ́ ìwọ ló dé, ìwọ ló tọ́ sí. Ifá tí ẹni jẹ́ kó gbé mi kó lè há Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Mo dúpẹ́ ìrọ̀ ẹlẹ́dàá mi.
Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi ti ṣaláìsí tipẹ́.
Ifá sọ bẹ́ẹ̀. Máa bọ̀ ṣe sàrà fún ìyá rẹ̀. Torí ń bẹ lẹ́yìn agídí ní o. Máa bọ̀ ṣe sàrà fún ọkọ̀ náà kó fà mọ́ra, kó fà mọ́ra.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá. Ẹ ṣé, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni.
Ọkọ mi, olówó orí mi, àlè nobody. Ṣẹ́yìn náà ti wá rí wípé àyà níní báyìí ó ju oògùn lọ.
Nǹkan tèmi tẹ̀ rí ni pé adúró tọ́lọ́run ọba kò kí jogún òfo, apẹ́kù tó jẹun kẹ̀dẹ̀ rí. Èmi mọ̀ pé irú wọn kì í jẹ́ bàjẹ́ láéláé.
Kò kí ń jẹ́ bàjẹ́ láíláí. Ẹ wo láì ṣe ẹ̀ mú yẹn, inú mi ń dùn ọkọ mi torí ẹ̀ ń ronú bí mo ṣe ń ronú. Ṣẹ́yìn náà ti wá rí báyìí pé gbogbo nǹkan kọ́ ni ìbẹ̀rù. Ọlọ́run sọ pé mo dúró lé yín lọ́rùn, àbá tún lùzùrù nǹkan báyìí. Ṣé rí ọkọ mi, ibi tó bá yẹ kéèyàn ṣakin sí báyìí, kéèyàn ṣakin sí bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi kàn sọ bẹ́ẹ̀ náà ni kò máa easy. Ó jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba pórí kó àwàyọ̀. Ṣé nǹkan tá a ṣe right ni? Ṣán lè bá wa gbọ́? Ṣán gbọ́dọ̀ bá wa gbọ́?
Ẹ wo right kò right, ẹ fi yẹn lẹ̀. Bàbá Fáṣà ti sọ wípé ìfà tá a bá rí tiwa ni. Wọ́n dè lówó ilé, ó wà òkè fáwọn. Ẹ jẹ́ ká filẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kí ni ọ̀rọ̀ owó là ń sọ ìjà rẹ̀, kí lè sọ yìí?
Ìyàwó mi. Ó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ lóòótọ́, ìyàwó mi. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Pẹ̀lú pé Ọlọ́run.
That's my darling. Ọlọ́run mo dúpẹ́ bàbá. Ọlọ́run mo dúpẹ́ o. Ipò tí mo wà yìí ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Tí n bá dúpẹ́ mo yà aláìmoore ni. Ọlọ́run mo dúpẹ́. Lórí ayé mi mo dúpẹ́. Lórí ìyàwó mi mo dúpẹ́ o. Ipò tí a wà yìí ẹ̀yin lẹ gbé wa débẹ̀ o. Ọlọ́run a dúpẹ́.
Ọlọ́run a dúpẹ́.
Tá a bá dúpẹ́ aya aláìmoore ni. Ọlọ́run a dúpẹ́.
Ọlọ́run a dúpẹ́.
Ìyàwó mi, mo bẹ̀ yọ pọ́jọ́ òní ṣojú ẹ o.
Yes, dear. Olówó orí mi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹlẹ́dàá mi ò ṣe o. Ṣe báwa náà rèé? Àwa tó yẹ pé à ń jẹ́ nǹkan tí ó wù wá tẹ́lẹ̀, a padà wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ nǹkan tó wù wá. Ah, Ọlọ́run ò ṣe é.
Ìyàwó mi, ọpẹ́ ni fọ́lọ́run ọba. Ó máa rí bẹ́ẹ̀ nítorí pé gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ jẹ́yàn láyé á kọ́kọ́ jẹ nǹkan tí òun. Gbogbo ẹ̀dá tó bá ti jí láyé tó bá ti sọ pé nǹkan tó wùn lòun kọ́kọ́ fẹ́ máa jẹ, irú wọn máa ń padà jẹ nǹkan tí òun wọn ni. Bẹ́ẹ̀ ni. Sórí ìyẹn làwọn Yorùbá ṣe máa ń pòwe pé àyípadà olówó sí tálíkà kò dáa rárá. Ṣùgbọ́n sórí àyípadà tálíkà tó ń manage sí olówó, òun ló dáa jù bí irú ìtọ́ ló ń ṣe fáwa yìí.
Olúwa ṣe.
Ló ń ṣe.
Ọkọ mi, àfi bí àlá, ₦30 million contract just like that.
Just like that.
Ah, Ọlọ́run ti tóbi jù.
Tó túmọ̀ sí pé àràkún láṣọ gbági nítorí ìtọ́ ló ń ṣe fún wa ńlẹ̀ tẹ́lẹ̀ kò tí ì tán.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi, mo dúpẹ́ pé ṣojú ẹ o.
Yes, darling.
Mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi.
Yeah, I'm so happy. Ah, Ọlọ́run ṣé o.
Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
Mo ń bọ̀. Ọ̀rẹ́ mi. How are you? Ojú ẹ̀ rèé. Má bọ̀, má bọ̀, má bọ̀. My God, I'm so happy to see you.
Ká má parọ́ o, kò sí nǹkan tó lóun lè ṣe. Ọlọ́run máa tóbi lọ́ba.
Wo ọ̀rẹ́ mi.
Láti ta ni mo ti ń wò bọ̀ pé kí ló dé?
Bẹ́ẹ̀ni.
Wá ọ̀rẹ́ mi sọ fún mi. Ṣé jẹ tẹ́tẹ́ ni àbẹ̀jẹ lótò?
Wo ọlá Ọlọ́run ni tẹ́tẹ́ kẹ̀.
Wo nǹkan tá a jẹ́ ju tẹ́tẹ́ lọ, àwa márìndín níṣẹ́ Olúwa ni.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I'm so happy for you.
Thank you. Thank you so much.
Ah, oh no, this is beautiful.
Ah, kí ló tí ì rí tó ń sọ̀rọ̀? Tó bá wá rí multi-purpose hall tí ọkọ mi ṣẹ̀ṣẹ̀ rà fún mi kan, 10,000 seater. Ọ̀ wà á kájé kújòkó ni.
Oh.
Ó tóbi tó yẹ kó tó lọ lè máa kó jìnnà sí ọ̀dọ̀ wa mi báyìí. Àjọ débẹ̀, máa gbé débẹ̀ wá rí.
Oh, I'm happy for you.
Thank you.
Ah, mo bá iyọ̀ inú mi dùn fún ẹ.
Thank you so much. Pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi, ó mà ní nǹkan kan tí mo fẹ́ bá ẹ discuss. Bí mo ṣe ń rí ẹ ní mind mi kàn sọ pé kí n discuss pẹ̀lú ẹ. Ṣé o rí i pé o ti ń change, o ti ń dàgbà sí ti tẹ́lẹ̀?
Really?
Yes now, ah, ṣé o rí bí bó ṣe rí tẹ́lẹ̀, ṣé o really fine mọ́ bí tẹ́lẹ̀ o? Ah, ọ̀rẹ́ mi, tètè wá nǹkan ṣe o. Ah, ó ń dàgbà lọ rèé o. Wọ́kọ̀ tó máa fẹ́, tó máa gbé sẹ́gbẹ̀ẹ́, tó máa fi Ṣadé orí ẹ̀ ní kíákíá, kí wọn náà wá kan ṣe kan. Time ń lọ now.
Ẹ ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tó sọ náà lèmi náà máa ń rò, but mo ṣáà mọ̀ pé very soon Ọlọ́run máa ṣe Mr. Right.
Ọ̀ má dúró de Mr. Right o. Rárá rárá, pé Mr. Left náà lórí kó mú kó wọ sí right ni, kó sọ di Mr. Right mọ́ rẹ lọ. Yes, kó túṣe, kó brush ẹ up. Kí ló ń sọ yìí?
Ó ṣe, mo ti gbọ́.
Ó mọ̀ pé ọjọ́ òkè pẹ́ dalẹ̀ fóbìnrin, á dáa kó wá kan ṣe kan. Má yẹ kí o lose gbogbo opportunities tó yẹ kó rí o. Ṣùgbọ́n ẹ ọ̀rẹ́ mi, ṣé o?
Mo ti gbọ́, mo ti gbọ́.
Alright, so kí wàá ní jíjẹ, kí ni mímu báyìí?
Wo tí mo tiẹ̀ wá tí mo rí everything báyìí, inú mi dùn. Anything tó bá gbé fún mi ni mo fẹ́ jẹ́, bí wọ́n pa mí.
Ṣé wàá jẹ ṣàwámà? Mo ní ẹnu microwave, ó ń gbóná báyìí lọ́wọ́lọ́wọ́. Ṣé wàá jẹ ṣàwámà?
Màá kọ́kọ́ jẹ ṣàwámà náà.
Irú juice wo ló fẹ́? Ṣé fruit juice àbí wine àbí kí ló fẹ́? Cocktail.
Cocktail.
Alright.
Ọ̀rẹ́ mi. Àṣé lóòótọ́ lóore àwọn Yorùbá tó ní pé nǹkan tára bá sọ̀yàn dà ló máa fi bóyàn tó bá dọ̀là. Èmi lọmọlọlá wá ń sọ fún pé ẹ ṣé kò tí jẹ́ kí n gbalé ọkọ lọ. Tó dẹ̀ jẹ́ pé ìfẹ́ òwúrọ̀ mi, òun yìí gangan náà ló bá ìrìn àjò ayé mi jẹ́.
Mísí, jọ̀ọ́ má bínú sí mi. Jọ̀ọ́ má bínú. Ah, nǹkan tó pa èmi àti ọmọ yẹn pọ̀, a ti sort it out. But you know I love you. I'm very sorry, jọ̀ọ́. Mistake ni. Jọ̀ọ́.
But Kúnlé, why tí wọn náà ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn hurt mi? Ṣé torí pé mo mọ̀ pé mo love ẹ, why tó yẹ máa lọ fẹ́yàn lóyún? It's not fair.
Kò ń ṣe bẹ́ẹ̀, it was a mistake. Jọ̀ọ́ má bínú.
Ẹ ní sùúrù náà, ètò kí ló ń ṣẹlẹ̀ mí báyìí? Give and take lẹ́jọ́ fúnra yín. Jọ, ṣé nǹkan tá a plan pa máa sọ fún mi báyìí lélẹ̀? Ìwọ wá ń ṣe bíi chewing gum. Ìwọ o tó kí jọ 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 jẹ́ ń sọ̀rọ̀, má yẹ kí ló bí mi o. Àìwọ tí mo rò bí o dájú mi lọ. Wọ́n fẹ́ máa ṣe sìmẹ̀sì, wọ́n fẹ́ máa ṣe chewing gum fẹ́lẹ̀ fún small boy. Ṣó yẹ kó tó ṣe kó gbà ní fẹsẹ̀? Kó wọ́n bí fún mi jọ.
Hurt mi ni.
Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́. Jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run, tó mọ̀ pé ó fẹ́ sórí burúkú. Ó lè ní sórí rẹ̀ bí mo ṣe ń wọ̀ yẹn.
Ah, má ṣe bí fún mi.
Jọ nítorí Ọlọ́run, má interrupt mi, jẹ́ kí n sọ̀rọ̀. Ìwọ tẹ́ pé ó ní nǹkan tá a plan pa máa bá sọ́n bíbẹ̀. Ó wá débi òun ṣe chewing gum, òun ṣe bébì mi. Ayé máa bàjẹ́. Ìwọ ológun wá fún àbí? Ológun, ó wá change ohun. Jọ nítorí Ọlọ́run. Ṣé o rí pé mo máa ń rò pé ó jájú mi lọ ní àṣọ o ò tí ẹ̀rọ kan? Ẹ mi ò fẹ́ o, má dà sọ wo. Olóhùn máa ṣọkọ gidi fún ẹ, kí ló ń sọ yìí? Ele mi ò rí ẹ ń bẹ, ẹjọ ẹ bọ́ta, ẹ get out.
Jọ̀ọ́ bá mi bẹ̀ ẹ́ ni, jọ̀ọ́.
Kò ní dá fún àwọn tó bá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀, àwọn tó bá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ ó máa ṣòfò ní. Ìwọ fẹ́yàn lóyún, ọ̀rí kan tó ṣe ọmọ èèyàn ó tó sí ẹ̀ onígbà tó gbà fún ẹjọ́ wọlé, ó ráyè ṣe kinní tó fi ń lóyún, ó wá jẹ́ sọ̀sọ́pọ̀ ọlọ́ọ̀bọ̀ rẹ mi, ayé máa bàjẹ́ ni òní rẹ bá ti ṣe òní rọ́nà gbé bọ́lá kúrò mi báyìí, má pariwo lé lórí o, olóṣù oníranù aṣẹ́wó àbí wọ́n di ẹ̀, kí ló ṣe ẹ́?
Kúnlé, Kúnlé, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé
Wọ́n máa wọ ẹsẹ̀ méjì, orí pẹ́sẹ̀ òsì méjì lóní orí kan náà èlé àwọn lè fẹ́ máa tẹ́jú mi mọ́lẹ̀, mi ò láìkí ẹ̀.
tètè báwo ló yẹ ṣe bá mi bá sọ̀rọ̀ náà? Ó mo pé mo love ẹ̀ náà, mi ìtẹ́jú ẹ̀, mo love ẹ̀.
Olóòwò ta ni ọ̀hún ní gbogbo tó fún yóò lóyà bó ló ṣe ń ṣe báyìí? Wọ́n jẹ́ ká wá lọ jẹ ṣàwámà, jẹ́ ká lọ jẹ ṣàwámà. Sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ gba ṣàwámà pé kó bọ́ síbí báyìí.
Ah, ó ti bẹ̀ mí náà.
Ó bẹ́ẹ̀ lẹ́yìn tó fún yóò lórí bọ̀bọ̀ yìí, ó kò máa tún fún ẹ lóyún, máa sá lọ lẹ́yìn tó wọ́n kúnlẹ̀ mo mọ́jú ẹ lọ kò gbádùn. Jẹ́ àlọ́, jẹ́ àlọ́. Tó bá tún sọ̀rọ̀ lọ́gbẹ̀gbẹ̀, máa bẹ́ẹ̀ jà o, máa bẹ́ẹ̀ jà o. Wọ́n rí fine boy,
You know I love him. I love him so much. Ó mọ̀ pé mo love him, mo pé.
ó máa rí fine boy.
Ọmọlọ́lá, Ọmọlọ́lá, ìwọ rò pé wọ́n ti jókòó sídìí ẹ̀rọ ẹ̀, o fẹ́ máa gbádùn. Àmọ́ ní wákàtí tó wà yìí, èmi gan máa fi gùn ẹ́. O ò ní rílé ọkọ dúró sí. Ìwọ, especially time tó wà yìí, tó fẹ́ máa gbádùn wà tọkọ ẹ̀. Àwọn Ọmọlọ́lá, o ò ní gbádùn.
Wo, ṣé ìwọ ò mọ̀ pé tí èèyàn bá ti lówó lọ́wọ́, ó lè mọ wá wọn ni?
Of course, kò dìgbà tó bá sọ yẹn fún ẹ náà. Tí wọ́n bá ti dé ọwọ́ èèyàn tán, ìgbà ló ṣe máa fi wá ẹ hàn.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Jọ, tí èèyàn bá gbà ẹ́ nímọ̀ràn pé kò ṣe nǹkan, kó wá ṣe kíní yẹn, kíní yẹn wá bàjẹ́, kó má lójútùú rárá, kó má ṣe é tò mọ́, kẹ́ni yẹn gangan kó wá padà wá fi bú ẹ. Jọ, tó bá jẹ́ pé wọ́n ní, kí ló máa ṣe?
Wo ọ̀rẹ́, tí adìẹ bá da èmi lógún nù, máa fọ́ lẹ́yìn ni o. Bẹ́ẹ̀ ni, give and take lọ́rọ̀ ilé ayé. Tó bá ṣe ṣe mí ni mo ṣe máa ṣe. You treat me bad, I treat you bad. Àmọ́ ṣé kò sì tó fi béèrè o?
Kò sí nǹkan kan, nǹkan béèrè náà ni.
Àbúfẹ́ máa parọ́.
Ọ̀họ́, kò sí nǹkan kan.
Wọ́n mo tẹ̀ sí bá ìṣeré tó jẹ́ kí wọ́n máa lọ lé.
O ṣe tí ẹ ti try.
Wọ́n máa rí later.
Yes. Tẹ́lẹ̀ yẹn bá dáyàn lóògùn, èèyàn afọlẹ́yìn. Mi ní láti rò mọ́ nǹkan tí màá ṣe nìyẹn.
Arábìnrin,
Má.
ẹ jẹ́ kí n rí yín.
Ẹ káàsán.
Arábìnrin, ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létí ẹni o. Ó dá mi lójú wípé àgádágodo tó wà nínú àpò rẹ̀, ó ti ṣe nǹkan aburú sí i. Etí odò dẹ̀ ló ń lọ láti lọ sọ́nù. Ìbá dáa kó o má ṣe o, nítorí wípé ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ o.
Bọ́n mọ ẹ̀ màmá, nǹkan tẹ̀ ń sọ ò yé mi. Èmi ò mọ gbogbo àdágàdógbò, gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, gbogbo ẹ̀ kò yé mi rárá. Mi ò ṣe nǹkan kan, èmi lọ́n tèmi ni.
Kò yí ẹ. Àwọn tó ń bá jà yìí, Ọlọ́run ọ̀gá ògo òun nìkan lolùgbèjà wọn o. Ìbá dáa kó má ṣe, kó má bàa kábàámọ̀. Mi ò wí ju báyìí lọ.
Ẹ̀dá òní mi kò mí yọ má mi yọ, Ọlọ́run náà ní kò ní yọ. Ìrìn àjò ẹ̀dá nínú ayé, bẹ́ẹ̀dá bá fẹ́ jìn sí kòtò ara, Ọlọ́run náà ní kò ní yọ. Kàkà kọ́ mọ́ lọ́rẹ̀ jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ fún ni. Orí mi ò máa gbà bọ́dọ̀ ó, dákun ṣe gbé lẹ́yìn mi ò.
Ah, ah, Ìmísí Olúwa. How are you?
I'm fine, sir.
How you doing? Darling, what's up? Kí ló ṣẹlẹ̀? Ó ṣáà ń pè mí pé mi kì í máa bọ̀ sálẹ̀.
Èmi sì ni òun ló dé tó ní òun fẹ́ bá mi discuss ọ̀rọ̀ kan. Mo dẹ̀ ní kó sọ, ló bá bẹ̀rẹ̀ sí ní béèrè ṣé wà ń lé o, ṣé èmi nìkan ni mo wà ń lé nǹkan kan. Máa wò pé kí ni ọ̀rọ̀ tó fẹ́ sọ náà tó fi ń béèrè yín, ìyẹn ni mo ṣe kúkú pé ìfẹ́ kẹ́yìn náà jókòó bóyá ó ní nǹkan tó fẹ́ bá èmi àti yín discuss. So this is my husband, kí ló fẹ́ bá wa sọ?
Ah, Ìmísí Olúwa, ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé ọ̀rẹ́ ẹ ṣẹ̀ ṣá?
Uncle Ire, ọ̀rẹ́ mi ṣẹ̀ mí. Ọ̀rẹ́ mi ṣẹ̀ mí gidi gan. In fact, ó ṣẹ̀ mí, ó dùn mí gan wọnú egungun ara. Ó kù díẹ̀ báyìí kéṣù tó yá mi lò.
Ah, ah. Kí ló ṣe fọ́rẹ́ ẹ? No, kí ló ṣe fún mi sí náà? Darling, gbogbo ìgbà ni mo máa ń bá ẹ sọ̀rọ̀ pé àsìkò tọ́lọ́run bá ń gbàdúrà èèyàn báyìí, àsìkò ẹlẹ́gẹ́ ni, àsìkò tí èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra ni. Then tó bá tiẹ̀ fẹ́ gbéraga sí yẹn or something, kò ní jẹ́ ọ̀rẹ́ ẹ, o ti gbàgbé gbogbo ipa tóun náà kó nu ayé wa ni.
Ọkọ mi, ẹ jẹ́rìí mi ni.
Yes, darling.
Tí bá fẹ́ báyọ̀ jà ṣáwá jẹ́ mi sí. Èmi sì ń gbọ́, kí ni mo ṣe fún ẹ? Èmi àti ẹ ò jà, kí ni mo ṣe?
Yeah, Ìmísí jọ tàn mọ́lẹ̀ sí kí ni nǹkan tó ṣẹlẹ̀.
Mo mọ̀ pé tí bá sọ̀rọ̀ yìí, ó máa yé Ọmọlọ́lá dáadáa. Torí recently tí mo wá síbí báyìí, ọ̀rẹ́ mi sọ àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ kan sí mi tó ní ṣe pẹ̀lú pé ẹ kémi lọ settle down, ó ti ní kémi náà ti wà pẹ̀lú ọkùnrin, kí n wá Mr. Right, tí mi bá rí Mr. Right kí n mú Mr. Left.
In fact, ó bú mi débi pé ó lè mi tójú tèmi ti ń jọ ojú arúgbó. Ṣe rí àwọn ọ̀rọ̀ yẹn dùn mí, ó dùn mí gidi gan, ó dùn ẹlẹ́dàá mi torí mi ò expect ẹ̀ sọ̀rọ̀ mi.
Mo dáhùn. Ìmísí. Ah! Ọkọ mi, ewo, Ìmísí. Ó mọ̀ pé mi ò lè robi sí ẹ. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, mo kàn sọ tèmi lásán ni. Ájú ẹ náà mo kúkú ṣe pé mo fẹ́ kí wọn náà wà happy, pé kí wọn náà ní home, kí wọn náà kó lè máa. Èmi mi ò sọ pé kí n fi spite ẹ o, ojú ẹlẹ́dẹ̀ẹ́ ètò mi ò fi spite ẹ o. Ṣé wàá rí tó bá pọ̀ ọ̀rọ̀ tí mo sọ sí ẹjọ́ yóò bí ẹnu tó dáríjì mi. Ìmísí, I would never do that. Tí inú ni mo kúkú ń ṣe, ájú ẹ ni mo ń ṣe. Mo mọ̀ pé bí mi ṣe máa ń sọ̀rọ̀ tèmi, mi ò dáríjì mi jọ torí ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀, mi ò mí ní ẹ bẹ́ẹ̀.
Ìmísí Olúwa, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Mo fi gbogbo nǹkan rẹ tí wàá jẹ nílé ayé mo fi bẹ̀. Mo fi nǹkan rẹ tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti tó túbọ̀ máa máa ṣe títí ayérayé mo fi bẹ̀. Please forgive her. Nínú ọ̀rọ̀ tó ń sọ sí wa ti rí pé kò mọ̀ pé nǹkan tó máa bí ẹnu jọ torí Ọlọ́run ọba. Darling, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ gbàgbà wo, nítorí pé ọ̀rọ̀ tó ń wò yẹn náà ó lákọ lábo. Ó ní bó ṣe máa ń rí lára ẹlòmíì náà. Why, darling? Má bínú ṣùgbọ́n jọ.
Ẹ èmi ò máa bínú mọ́ torí tí bá ṣì ń bínú, ẹ ní rí mi bíbẹ̀ láti wá pour mind me out. So ó ti tán nínú mi, àmọ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba torí pé ó kù díẹ̀ báyìí kí èṣù tó yá mi lò, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló change mind mi.
Ó le tó yẹn ni.
Ẹ̀dá òní mi kò rí ọ má mi ọ, Ọlọ́run náà ní kò ní ọ. Ìrìn àjò ẹ̀dá nínú ayé, bẹ́ẹ̀dá bá fẹ́ jìn sí kòtò ara, Ọlọ́run náà ní kò ní ọ. Kàkà kọ́ mọ́ lọ́rẹ̀ jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ fún ni. Orí mi ọ.